Aláròye máa wí o.
Àwọn afẹ̀míṣòfò fi bọ́ǹbù pààyàn rẹpẹtẹ ní Maiduguri, wọ́n tún ṣe ọ̀pọ̀ léṣe. Títí di àsìkò yìí ni àwọn èèyàn ṣì ń bá àwọn èèyàn ìpínlẹ̀ Borno dárò ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ nílùú Maiduguri, níbi tí èèyàn 23 ti kú sínú ìṣẹ̀lẹ̀ àdó olóró táwọn afẹ̀míṣòfò kan jù nílùú náà lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹta ọdún 2026 yìí. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé kì í ṣe ojú kan ṣoṣo ni ìṣẹ̀lẹ̀ bọ́ǹbù yìí ti wáyé. Ṣe làwọn afẹ̀míṣòfò ọ̀hún sọ àwọn ibi tó ṣe kókó, pàápàá jù lọ níbi táwọn èèyàn máa ń pọ̀ sí jù lọ. Níbẹ̀ ni wọ́n sì ju àwọn àdó olóró náà sí, léyìí tó ṣokùnfà ikú ọ̀pọ̀lọpọ̀ èèyàn, nígbà táwọn míín sì tún wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lásìkò tá à ń kọ ìròyìn yìí lọ́wọ́. Lára àwọn ibi táwọn afẹ̀míṣòfò ọ̀hún ju bọ́ǹbù wọn sí lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ní géètì iléèwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Fásitì Maiduguri, ọjà ńlá kan tí wọ́n máa ń ná ní gbogbo ọjọ́ Ajé Monde, àti àgbègbè ibi tí ilé ìfìwéránṣẹ́ ìlú ọ̀hún wà. Ohun tá a gbọ́ ni wípé ìṣẹ̀lẹ̀ yìí ti dá ẹ̀rù ńlá sọ́kàn àwọn èèyàn ìlú ọ̀hún lọ́wọ́lọ́wọ́, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń júwe rẹ̀ bí ìpadàbọ̀ àsìkò ewu nípínlẹ̀ Borno. Àwọn tó sọ̀rọ̀ ọ̀hún láì dárúkọ wọn ní ọdún 2021 ní irú rẹ̀ ti wáyé sẹ́yìn, ìyẹn lásìkò tí ọmọ ẹgbẹ́ Boko Haram kan di bọ́ǹbù mọ́ra láti lọ́ọ́ gbẹ̀mí àwọn olùjọ́sìn tó ń kírun lọ́wọ́ nínú mọ́ṣáláṣí tó wà nínú ọjà Gamboru, èyí tó rán àwọn èèyàn 10 lọ sọ́run àpàpàǹdodo. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, òṣìṣẹ́ kan láti ọ́fíìsì àjọ tó ń bójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà, Surajo Abdullahi, ní àwọn èèyàn 149 làwọn gbé lọ sí àwọn ọsibítù tó wà káàkiri ìlú Maiduguri. Abdullahi ní àwọn bíi 108 èèyàn ni wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ níléèwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Fásitì Maiduguri. 20 aláàárẹ̀ ló wà lọ́sibítù Umaru Shehu, nígbà táwọn 17 wà níbòmí-ín tí wọ́n ti ń gba ìtọ́jú. Ó ní àwọn ọlọ́pàá tó ń rí sí ìṣẹ̀lẹ̀ bọ́ǹbù náà ti lọ sí àwọn àgbègbè tí wọ́n ju àdó olóró sí kí wọ́n lè tètè gbé ìgbésẹ̀ tí irú nǹkan bẹ́ẹ̀ bá tún fẹ́ẹ́ wáyé. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ti sọ̀rọ̀ láti tako ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ààrẹ Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ júwe àwọn afẹ̀míṣòfò náà bíi ẹni tó ń jápọ̀rọ̀ nítorí ogun burúkú táwọn ẹ̀ṣọ́ aláàbò ń gbé tì wọ́n lọ́wọ́lọ́wọ́. Ó ní òun kò lè ṣe àpèjúwe bí inú òun ṣe bàjẹ́ tó lórí ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí wọ́n ta sílẹ̀ nílùú Maiduguri. Tinubu ní òun ti ṣètò ìrónilágbára fáwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n lè túbọ̀ kára mọ́ iṣẹ́ ńlá tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, nítorí àwọn ọmọ Nàìjíríà kò ní torí ẹ̀rù àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí ó sá kúrò nínú ìlú wọn. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.